Àmọ́ mo tún ti gbé kinní ọ̀hún débi olóhùn àrèrè ọmọ ológun dúdú tí fẹ́ẹ́nu kọrin. Mo fẹ́ kọ́mọ lọ́jọ́ bí kan pé kọ́mọ dúpẹ́. Happy birthday to you o, Akínṣẹ̀yẹ Bísọ́lá Abigail Bísí Gold, gbogbo ìlú Canada. Ọmọ sí apá rẹ yóò sì mọ kálágbára Ọlọ́wọ́n ọba òní bá wọn kú kíá. Ọdún làárá ta ọdún làárọ̀ bí Bísí Gold tí ọdún bá kọdún òkèrègbọ́ àmàwọ̀ tuntun wáyé ayé o. Long life and prosperity láṣọ Ọlọ́wọ́n ọba. Èèyàn rẹ tó pàtàkì náà ló gbé mi débi. Òun ló pé kí n wá kí ẹ kú ọdún. Ó ní kí n bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tí dání sí sáyé tá a tó fi rọ́dún. Èjìní Afáládé tí gbogbo ayé ń pè ní bíṣọ́ọ̀bù, òun ló pé kí n wá kí òun àtàyà rẹ̀ ló gbé mi débi. Òun àti Mrs Fáládé, àwọn náà pé kí n wá mọ kí ọ Abigail mi ò ní báwọn tọrọ jẹ láyé. Bọ́ ọ bá jí ire ni, tó o bá sùn ire ni. Bí ẹnjìnìà Fáládé ìyún bíṣọ̀bù bó ṣe ní kí n máa kí ẹ, tíyàwó rẹ̀ tí Mrs Fáládé náà sọ pé kí n máa kí ọ, ìlàwọn ọmọ wọn méjèèjì tí wàá tọ́ pé òun Tòlú lọ́pẹ́ tó máa ń pè ní princess náà sọ pé kí n máa kí ẹ. Wọ́n sọ pé ó ní bá wọn kú kíá. Long life and prosperity, ó ní báwọn bùrìbùrì kọ́ báwọn jíjó yá. Olùṣọ́ àti ìyá àjàrà Ọlábísí Ìjọlá tí ìjọ Center of God Miracle Parish nílùú Canada, wọ́n pé kí n máa kí ọkú ọdún. Wọ́n nílò orúkọ Jésù, ó ní báwọn sì rìn nínú ayé. Wàá mọ̀ rí jẹ, wàá mọ̀ rí mu, wàá mọ̀ rí náà o, wàá máa rí lò ó. Olùṣọ́ àti àjàrà ṣe pé mọ́ kí ọ. Àbáyọ̀mí ó náà sọ pé lágbára Ọlọ́run ọba, ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé, ọjọ́ tẹ́bí ń pọ̀nà onírìnà. Ọ̀rẹ́ rẹ̀ ọmọ tó yọ sí nílùú Canada orí ó náà sọ pé kí n bó fi ẹkú ọdún. Ẹni tó bá mọ Abigail, ẹni tó bá mọ Bísọ́lá, ẹni tó bá mọ Bísí Gold of Canada, á mọ̀ párẹwà lóbìnrin ni. Ó mọ̀ lẹ́sẹ̀ bí aláàrí èyí fúnjòwé ní mẹ́lògún arágbáṣọ́rọ́. Ẹni bá ní òkú láṣáájú ẹ̀kú. Ọmọ pé mímọ́ lé bàbá rẹ̀, ọmọlé bàbá tó bí ọlọ́mọ ìdànrèmọ́jú ọba, ọmọ apàdánjọ, ọmọ apàdánṣẹbọ, ọmọ olóde 16, mẹ́rin àdúróbọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin akúnlẹ̀bọ, mẹ́rin tó kù ó ní ìtàn tí í ṣe ń lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ máa rí gbàbúwó, ọmọ òní bú owó agbọ̀ngbẹ, ọmọ olómi tí kán térété lórí òkè òkúta, ìlú tókè yíká. Ẹ̀yin lọmọ wá, ẹ̀yin lọmọ ẹkùn, ọmọ ẹkùn tí pín torítorí, ọmọ ẹkùn tí pín tìrùtìrù, àtẹni tí ó pẹkùn, àtẹni tí ó tẹkùn, àtẹni tí ó rẹkùn, àtẹni tí ó jẹkùn. Òkèrè ni wọ́n ti mọ̀ ọ́nà jẹkùn ilé bàbá rẹ̀, ọmọ ìdàrìmọ̀jú ọba. Ó ti sọdún èyí náà, ọdún tí ń bọ̀, àwọlé rẹ̀ lé ní, ìgbàlè rẹ̀ lé ní, ohun gbogbo tọ́lọ́wọ́n bá dámọ́ ọ. Eléèlé ní agbára Ọlọ́wọ́n ọba. Níwòye ọdún tí ń bọ̀, a ò ní fi ọsọrún mi o. Happy birthday to you o, Akínṣẹ̀yẹ Bísọ́lá Abigail Bísí Gold, gbogbo olú Canada ló wà tó ti ń pawọ́ ajé wálé. Ó ní báwọn sunkún gbogbo tó ní.